Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Tó bá ẹ̀rù yín tó bá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá! Wàhálà kan tún ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní, wọ́n tún ti ṣíjú sí Gàngán. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ, àwọn Fúlàní, wọ́n tún ti ṣíjú sí Gàngán. Gbogbo wa la mọ̀ ìgbà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, orò mọ́ni gbéni mì, ah, orò mọ́ni gbéni mì, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, aláàánú mẹ̀kúnnù, ẹni tó wà lẹ́yìn tó ń fọkàn àwọn arájú, tó ń fọkàn àwọn aráwájú balẹ̀. Ah, tá a bá dárúkọ akọni àfìdálálẹ̀ gàràgà. Ẹ wo iṣẹ́ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wo iṣẹ́ tí bàbá yìí ṣe ní Gàngán. Ṣiṣẹ́ kéré lọ ṣe bẹ́ẹ̀ tí wọ́n dìde nígbà tójú ogun le. Gbogbo àwa ọmọ Yorùbá, a sì bọ́ sẹ́yìn bàbá yìí, a sì tẹ̀lé wọn, a ṣèwọ́de, a dẹ̀ kéde pé a ò fẹ́ àwọn Fúlàní mọ́ ní gbogbo ilẹ̀ bàbá wa. Now, ìgbà wo ni wọ́n fi El-Rufai joyè? Tàtún tí gbọ́rù nǹkan báyìí, mi sọ pé El-Rufai ni o. Gbogbo wa la mọ̀ nǹkan tí àwọn Fúlàní tó fojú àwọn ará Ìgàngán rí. Mélòó ní Ọ̀yọ́, mélòó ní Gàngán síjẹ̀bú? Connection wà láàrin ẹ̀. Nísìnyí báyìí, arábìnrin kan ni wọ́n tún gbọ́ pé àwọn ajínigbé wọ́n ti jí arábìnrin gbé láti bí abi 2 weeks ago. Wọn ò gbọ́ kankan nípa ẹ̀. Ọlọ́run, mo sì máa play evidence fún yín o. Mo kàn sí ń fẹnu ṣàlàyé lè rí. Trust me, mi ní sọ̀rọ̀ kí n má fi evidence hàn láéláé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Arábìnrin wọ́n jí gbé, àwọn ará ẹbí ẹ̀ wọn ò mọ where about it. Nobody heard anything about it. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa nílé, ẹ máa comment, ẹ máa like, ẹ máa share, ẹ máa recommend, ẹ máa pín, kẹ máa bó kó máa lọ fà. À ń sọ fún yín wípé ilẹ̀ Yorùbá wà lórí time bomb. Ẹ rò pé là ń ṣe. À ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá á ti fọwọ́ wa fa jọ̀gbọ̀dọ̀. Ẹ wo àtìgbà tí Gàngán ti sinmi, Ìgàngán ti sinmi ogun tipẹ́tipẹ́, Ìgàngán ti sinmi pé wọ́n jí ni gbé tipẹ́tipẹ́, Ìgàngán ti sinmi pé wọ́n invade tipẹ́tipẹ́. Wàhálà míì tuntun ti bẹ̀rẹ̀ báyìí. Àmọ́ source of that problem, but ẹni tí wọ́n jí gbé, ó confirm báwọn Fúlàní ló jí òun gbé. Arábìnrin kan, wọ́n náà wọ́n wà ní bus stop kan ní Gàngán, wọ́n fẹ́ wọ mọ́tò ibi tí wọ́n ń lọ. Wọ́n náwọn Fúlàní wọ́n dẹ̀ jí àwọn gbé sínú mọ́tò, wọ́n gbé wọn lọ. Kábíyèsí Elédùmarè! Ẹ bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí fún bàbá wa Àwùjalẹ̀. Ẹ bá mi share fídíò yìí fún Pásítọ̀ Adébóyè, torí a ti rí pé gbogbo ọba aládé ló forí balẹ̀ fún Pásítọ̀ Adébóyè sí. Ọmọ Yorùbá dẹ̀ ní Pásítọ̀ Adébóyè. Bóyá kí akúfẹ̀ kan máa fi gbogbo ìta fi ń dárúkọ ọba, bóyá Pásítọ̀ Adébóyè nìkan máa dárúkọ ẹ̀ báyìí, toró dàbí pé wọ́n fẹ́ lẹ́nu jọba lọ ní Nàìjíríà. Ó dẹ̀ fẹ́ dàbí pé wọ́n lẹ́nu ju president lọ. Ká máa dárúkọ wọn kọ́ mọ wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Now, arábìnrin wọ́n jí gbé, ọjà síwòwò. Àmọ́ bóyá wọ́n ti lù ú, àmọ́ bóyá ó yẹ ògbàbọ̀dè, àmọ́ bóyá bákan bákan. Wọ́n dẹ̀ gbé níwòwò ọmọlúàbí, abiyamọ dẹ̀ ní arábìnrin. Wọ́n gbé, wọ́n lọ jù sínú kinní omi. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run! Ká ní arábìnrin yóò confirm páwọn Fúlàní ní báyìí, Àbá sọ pé àwọn ọmọ yahoo tí wọ́n ń lòyàn ni wọ́n lò ó. Kábíyèsí Elédùmarè, kí ló wá ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ náà ni wípé wọ́n ju arábìnrin yẹn sínú táǹkì omi. Bó ṣe jù sínú táǹkì omi, ó ti wà bẹ́ẹ̀ for more than 2 weeks. Ó wà nínú omi, ó ti funfun hán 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 hán, ó ti funfun tán pátápátá. Ọlọ́run tó kọ̀ fẹ́ tú àṣírí, tó fẹ́ jẹ́ ká mọ̀ wípé ìjínigbé sì ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè Ìgàngán, ló jẹ́ káṣírí ìtú. Àwọn Fúlàní yẹn, wọn ò lè wọnú Ìgàngán, wọn ò lè wọnú Ìgàngán. Wọn wá dúró sí bus stop káàkiri ní area Ìgàngán. Woman yìí, níbẹ̀ ni wọ́n ti jí òun gbé. Bóyá bákanbákan àmọ̀ṣá inú tank, àwọn aráàlú ni wọ́n kọ́ notice pé arábìnrin ẹ̀ pé táǹkì yẹn, àwọn ń gbọ́ tẹ́nìkan mí gúlegúle, bó dẹ̀ ṣe mí ló fọwọ́ gbá táǹkì yẹn díẹ̀díẹ̀. Kò ní stamina mọ́. Ó wà ní táǹkì yẹn for more than 2 weeks láì jẹ láì mu. Ó dẹ̀ wà ní omi bẹ́ẹ̀. Ọlọ́run ò dẹ̀ gbẹ̀mí ẹ̀. Ẹgbọ́n Ọlọ́run tóbi, títóbi Ọlọ́run Elédùmarè. Ah, Ọlọ́run tí ó fẹ́ jẹ́ kí ṣẹṣin Sunday Igboho kó já sásán, Ọlọ́run tó fẹ́ fi confirmation sílẹ̀ wípé àwọn olórí burúkú yìí, wọ́n sì ń jí wa gbé nílẹ̀ Yorùbá, Ọlọ́run yẹn ló dá ẹ̀mí arábìnrin yìí sí kó lè wá sọ síta fún gbogbo wa láti gbọ́ wípé a ti finá sórí òrùlé sùn o. Now, arábìnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kábíyèsí Elédùmarè. Mo mu fruit díẹ̀. Now, Ọlọ́run tí ó fẹ́ rọ́ arábìnrin wá, àwọn aráàlú tí wọ́n jẹ́ ọdẹ, ṣe mọ̀ pé gọ̀ngàn security gọ̀ngàn tight débi wípé àwọn ara wọn ló ń ṣọ́ra wọn. Ọlọ́run ló mọ bí Chief Sunday Igboho ṣe ṣe kìíní yẹn. Chief Sunday Igboho ṣe débi pé tó bá jẹ́ ọmọ Yorùbá gan, ó lè rí gbèrègbèrè ní gọ̀ngàn tọ́wọ́ fi máa tẹ̀ ẹ́. Ká máa sọ pé o fẹ́ wọbẹ̀ lọ ṣe bí wàá jẹ́ inú ẹ̀ ṣù ń bẹ̀. Gbogbo àwọn ọdẹ Ìgàngán báyìí lọ́wọ́ wọn ṣe wà. Mo lè kí bàbá mi alága ọdẹ, mo kí yín bàbá. Ẹ̀ ń ṣe gudugudu méje, ẹ̀ ń ṣe yàyà mẹ́fà. Bàbá mi alága ọdẹ yẹn, wọ́n ní gbogbo Ìgàngán, Ìbàràpá, everywhere, wọ́n ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Àwọn ọmọ ọdẹ ló wá ń gbọ́ pé drum yìí ṣe àní ẹran kókó wà nú ẹ̀ tó ń dún, tó ń ẹ̀mọ̀, kò ní strength mọ́. Ó ṣáà ṣe lọ ṣáà ń bí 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 níwọ̀nba àwọn ọba. Ìgbà tó wá lísìn, ọdẹ yẹn wà lọ pé àwọn ọdẹ bíi méje mọ́ ara ẹ̀, ọjẹ́ mẹ́jọ, torí omi kúnnú táǹkì yẹn. Wọ́n wá lọ gbé tàkúté, trap, wọ́n gbé síwájú drum yẹn pé tó bá tiẹ̀ jẹ́ ejò ni tàbí tó bá jẹ́ ọ̀nì, torí ọ̀nì náà ni ó jẹ́ kó jẹ́, torí ọ̀nì ló máa ń sábà wà nínú omi. Wọ́n dẹ̀ rí kómi yẹn kún lókè, wọ́n dẹ̀ yọjú, wọn rí kankan lókè. Wọ́n dẹ̀ gbọ́, that means abẹ́ omi ni ọmọbìnrin yẹn wà. Ah, kábíyèsí Elédùmarè. Mo máa ń sọ ọ̀kan fáwọn èèyàn wa wípé tásìkò kó èèyàn bá tí tò, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò lè kú. Èèyàn lè rìnrìn àjò kí wọ́n sọ pé bí àkúdáyà kó kú bí kọ́kọ́ rí nìkan, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n wọ́n tó ṣe pé bí wà náà kọ́lẹ̀ pé wà rìnrìn àjò, tó bá tí tó àsìkò àti ikú, gbàgbé, ẹ̀dá kò lè pa ẹ́. Gbà bẹ́ẹ̀. Òun ló fà á tí wà wà yìí táwa fi láyà láti máa sòtítọ́, tó rọ́nà ló gbé wa dìde. Yes, now, but gbogbo wọn ṣá struggle, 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 struggle láti ti kíní yẹn ṣubú, wọn ò rí ti ṣubú. Ah, kábíyèsí Elédùmarè. Wọ́n ṣá pè àwọn èèyàn mọ́ ṣe rí tọ́ba bẹ̀rẹ̀ sí ní tì ìjìgà ìjìgì ìjìgà ìjìgì. Wọ́n ṣá tì í tì í tìgbà tó yá, táǹkì yẹn dojú bolẹ̀, omi dà lẹ̀. Ó wá kú kí ó kú kí ọ́nì sá jáde kó wọnú tàkúté kàn bá rọ́nì. Wọ́n tún tì í pé kó tiẹ̀ jáde, kò jáde. Sẹ́wọ̀n kò ní wúmà yẹn ò ní strength mọ́. Ìgbà tó máa tó bí wá dànù tán tí wọ́n rí kankan lọ́wọ́ yọjú wọnú ẹ̀. Ẹ́, èèyàn ní o, èèyàn ní o, èèyàn ní o, èèyàn ní o, èèyàn ní, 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 ló ṣàdí pé wọ́n sọ pé èèyàn ní. Wọ́n ṣàfà jáde. Á, báwo ló ṣe jẹ́?
Kò lè sọ̀rọ̀, kò lè ṣe kọ́kọ́. At the end of the day, àwọn ọdẹ wọn, nǹkan kan wà tó máa ń pè ní campfire, tí àwọn ọdẹ máa ń ṣe, táwọn Boy Scout máa ń ṣe, táwọn army máa ń lò fún gyration. Oríṣiríṣi ẹgbẹ́ ló máa ń ṣe gyration, bí àwọn Kegite, bí àwọn tó máa ń mu ẹmu, nǹkan kan ẹmọ. Mostly àwọn Boy Scout, because I'm a member of the Boy Scout Association. I'm a president in Boy Scout. Yes, president ni mí nínú Boy Scout. So bí mo ṣe ń sọ lọ, wọ́n ṣàṣàrè ṣe campfire, wọ́n gbé woman yẹn síbẹ̀, wọ́n wá ń yáná láì kì í ṣarúgbó. Wọ́n yáná fún, wọ́n yáná, wọ́n yáná fún, wọ́n yáná fún, wọ́n yáná fún, wọ́n yáná fún, wọ́n yáná fún títí títí títí, torí gbogbo ara ẹ ti funfun, kò sẹ́jẹ̀. Tọ́ba ní sọ pé ó ti lọ, gbogbo ẹ̀jẹ̀ ara ẹ ti lọ. Ọlọ́run á ti tóbi. Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún gbòòsà. Gbòòsà, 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 gbòòsà. Ẹ jẹ́ ká tún ṣe gbòòsà mẹ́ta fún Kóìkì. Gbòòsà, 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 gbòòsà. Ah, iṣẹ́ táwọn Kóìkì ṣe jọ́ kìíní àná, iṣẹ́ tí bàbá wa ṣe Sunday Igboho ṣe, iṣẹ́ tí gbogbo àwa media ṣe níjọ́ kìíní àná, òun ló ran arábìnrin yìí lọ́wọ́. Torí wípé tí bàbá wa ṣe Sunday Igboho bá fi 100% security tí wọ́n bá fi gbilẹ̀ sí gbọ̀ngàn, kò ní sí àwọn ọlọ́dẹ tó máa máa patrol káàkiri débi tó máa mọ̀ pé èèyàn wà ní drum. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún gbogbo àwa Yorùbá Nation supporter. Ẹ pàtí sí comment section kí n gbọ́. Now, ìgbà tó yáná fún tán, kò lè sọ̀rọ̀, kò lè ṣe anything. At the end of the day ṣá, woman yẹn, níbo ló ti wá? Kò lè sọ̀rọ̀. Ìwòwò ọmọlúàbí ló wà. Wọ́n wá padà rí ìkànnú àwọn ìyàwó ọdẹ ló wá fún ní aṣọ tó wọ̀. Wọ́n faṣọ sí lọ́rùn, wọ́n fi gbogbo ẹ̀ sí lọ́rùn, wọ́n fún lóúnjẹ, kò lè jẹun. Wọ́n ṣàgbé lọ bí ìtọ́jú, wọ́n ṣe wọ́n bọ̀, ó sì funfun síbẹ̀. Ìgbà tára ẹ̀ wá ń balẹ̀ díẹ̀díẹ̀, wọ́n wá pe àwọn rédíò presenter kan. Ẹ bàbá mi Akínwùmí kó Olúmídé Àtàndá, ṣé wọ́n tí mo ṣe pariwo ẹni Kóìkì, thank God, God bless you. Bẹ́ẹ̀ ni, ah, bàbá mi Olúṣọlá bí Babátúndé Adéwálé, kúṣẹ́ takuntakun, Ọlọ́run ní ṣe àtẹ̀yìntẹ́ dúró tì wá. Now, ìgbà tí wọ́n wá rí pé arábìnrin ó ní the medical attention, kí ni wọ́n ṣe? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Wọ́n wá wá àwọn èèyàn ẹ̀, wọn ò get àwọn èèyàn ẹ̀, but along the long run, wọ́n wá pé wọ́n pe rédíò presenter kan. Rédíò presenter yẹn ló wá gbé sórí afẹ́fẹ́ tí wàwà yìí fi rí. Ìgbà tí wàwà yìí wá wá rí, wá wò pé a gbọ́dọ̀ dákẹ́. Mo máa play ẹ̀ sí yẹn, máa gbọ́. Thanks for your effort, Mr. Taiwo Bamiso. Ah, ṣé nǹkan tí mo sì máa play tí ẹ sì máa fi ti yín gbọ́, adé sì máa fi ti yín gbọ́ sẹ́ẹ̀ kélé ò kì í ṣe pé bóyá mo ti sọ pé kò nídìí pé mo rárá o. Mo máa play ẹ̀ tẹ́ máa fi ti yín gbọ́ for real. Mo máa play ẹ̀ sí ẹ máa fi ti yín gbọ́. Ọ̀nà bíi mẹ́jọ ni ẹ ti ń wò mí. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ bá wa share kó lọ viral, kẹ máa fún wa super sticker, kẹ máa fún wa ní super chat. Now, mo fẹ́ play ẹ̀ kẹ gbọ́, kí ẹ gbọ́ fún ara yín. Èmi ti ṣe wọn bá àlàyé tí mo lè ṣe tó máa jẹ́ kó yé yín. Ìdí tí mo ṣe ṣàlàyé ni pé tá bá play kìíní, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pọ̀ play pé speaker wa ò dáa, kíní kan kíní kan, igbá kan. So mo ti wò pé, well, all I need to do is to play it out for you, my people, to hear. Now, ẹ jẹ́ kí sáré play ẹ̀, ẹ jẹ́ kí sáré play ẹ̀ fún wa kí a gbọ́. Ẹ máa share kí n tó play ẹ̀ kẹ́ẹ̀ka dé polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara.
Ara ríro ń kọ́, egbògi Láàólà Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàólà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàólà Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Pé Láàólà Bitter Tea kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa, ó confirm. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, ìwọ tó bá lè kanlẹ̀ gidigidi, ìwọ tó bá tapà fún ẹ, tàbí ìwọ tó bá jẹ́ pé o ní stroke, tàbó lákọ jẹ̀dí, tàbó ní heart problem, o ní prostate problem, o ní kidney problem, o ní any problem, kódà ìwọ tó bá jóbìnrin tó bá fẹ́ àdódùn, àdódùn tó confirm, kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. God bless you. Now, ibi tá à ń lọ la dé yìí. Mo máa play ẹ̀ sí ṣé àbí kíkọ play audio nìkan torí copyright, torí fídíò yìí sìn àwọn tó fi nísìn wọ́n lè ti fi copyright sí òkè kọ play audio nìkan.
Ẹ wo arábìnrin tí ẹ wò yìí.
Táǹkì
Bá a sọ wípé Oríyọmí, a lè pa arábìnrin náà lóko ẹ̀. Àdúgbò kan la wà ní ìlú kan. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè wá pé wọ́n rí arábìnrin kan nínú storage, nínú táǹkì omi yìí. A ti omi kún o, ó mú dókè pátápátá.
Ṣe ń gbọ́?
Ṣùgbọ́n bóbìnrin yìí ṣe dé inú táǹkì lẹ́yìn kankan. Ọpẹ́lọpẹ́ lára àwọn ọdẹ tí wọ́n ń ṣe ètò ládùúgbò tí wọ́n máa ṣe ó lè da àwọn náà. Wọ́n kọ́kọ́ sí kíní ìwò wọn ni wọ́n bí wà níbẹ̀. Ọ̀rọ̀ yìí lágbára o. Kí lórúkọ arábìnrin? Ọpẹ́, sọ̀rọ̀ sókè. Ọpẹ́.
Ẹ máa gbọ́ o.
Ìlú wo láti gbé ẹ kó tó di pé wọ́n wá sọ ẹ́ sínú drum? Igbó Ọ̀rà àbí Gàngán? Gàngán ni wọ́n ti gbé ẹ. Àwọn wo ló gbé ẹ? Àwọn ọkọ̀ tó fẹ́ wọ̀ ni wọ́n ti gbé ẹ. Tó bọ́ọ̀lù wọ́n lọ sọ̀rọ̀.
Ìgbà tí wọ́n fi máa yọ nínú mi, mi ì lè sọ̀rọ̀ tó láwọn ọ̀dà tí wọ́n wà lẹ́yìn àwọn ni wọ́n yẹ̀.
Nígbà tó máa fi yọ ẹ́ nínú omi yìí, o ò lè sọ̀rọ̀, o kàn déédéé bá ẹ lẹ̀. Àwọn Fúlàní ló gbé ẹ. Ṣé ń gbọ́ o? Obìnrin yẹn ní àwọn Fúlàní ni wọ́n gbé òun, ó nínú ọkọ̀ tó ń wọ̀. Ọlọ́run ló mọ ibi tó lọ. Bó ṣe wà yìí, ó ti lose memory. Memory rẹ̀ ṣẹ̀rẹ̀ sí padà díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìlú kan la wà ní àgbègbè kan nílẹ̀ Yorùbá ìta ló wà nínú torí.
Ẹ̀yin tẹ́ máa ń sọ pé àwọn Yorùbá Nation agitator wọ́n kórìíra àwọn Fúlàní ni, ẹni tó ń sọ̀rọ̀ yóò bá wa ṣe Yorùbá Nation. Ẹni tó confirm ẹ̀ yìí, rédíò presenter ni wọ́n, Mr. Makinde Fárulé. Wọn kì í ṣe Yorùbá Nation supporter. Kódà gan wọn bá dá sọ̀rọ̀ Yorùbá Nation rí, but wọ́n confirm ẹ̀ fún gbogbo ayé pé wọ́n máa yẹn sọ pé Fúlàní ló jí òun gbé. Tó bá jẹ́ àwọn alágbèrú yòòyìn wá, kẹ́ lè sọ pé plan work ni, kẹ́ lè sọ pé wọ́n dì í ni. Ẹja máa gbọ́ lọ.
Ó lágbára o. Nígbà tó wá gbé ẹ, ẹjọ́ wà ní mọ́tò wà tí wà. Wọ́n nà ẹ́ débí ni. Nígbà tó wá nà ẹ́ débí ni wọ́n sọ ẹ́ sínú bíbí, wọ́n wá sọ ẹ́ síbẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ pé òkú lè jáde. Wọ́n ní wọ́n ti bọ́ gbogbo aṣọ tó wà lára ẹ̀. Wọ́n ní òwò àbí bẹ́ẹ̀ kọ́? Sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé omi wà nínú àgbá yìí nígbà tó ń gbé sí àbí òsì níbẹ̀? Omi wà bẹ́ẹ̀. Ẹ wo ara arábìnrin yìí, wọ́n nígbà tó máa yọ bẹ́ẹ̀, wọ́n ní gbogbo ara ẹ̀ funfun ni. Gẹ́gẹ́ bí ohun tí a lérò, ó lò tó ọjọ́ mélòó nínú àgbọn mi?
Ó máa tọ́sẹ̀ 2 bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ nínú àgbọ̀ nígbà tí wọ́n máa yọ?
Ọ̀sẹ̀, more than 2 weeks ló fi wà lábẹ́ omi. Kéèyàn kan wá ní kò sọ́nà.
Wọ́n ní gbogbo ara ẹ̀ funfun bí ìgbà kéèyàn ní aṣọ funfun. Ẹ̀wọ̀n kan, gbogbo ara ẹ̀ ṣe ló funfun. Adúgbò lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó bá ràn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n wá yọ, àwọn ọdẹ tí wọ́n lọ, wọ́n wá yọ kò mú omi. Nígbà tí wọ́n yọ, wọ́n wá lọ dá iná, wọ́n dáná tì lẹ́gbẹ̀ẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí fún lóúnjẹ, wọ́n tọ́jú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tọ́jú arábìnrin tẹ́ ẹ̀ jẹ́ kó kú, ọlọ́ọ̀bọ kò ní fẹ́ iná sílẹ̀ lágbára náà. Ẹ wojú arábìnrin yìí dáadáa. Wọ́n tó bá mọ̀ pé ó mọ̀ ọ́, ẹ pè nọ́mbà wa. Mo mọ̀ pé kí lòdì tó ṣù, àwọn mọ̀lẹ́bí rẹ̀ fúnra wọn máa wá síbi tó gbé wà. Ṣùgbọ́n tí a bá ti pè wá, á ṣàlàyé fún security purpose. A ní sọ pé báyìí ló wà, a ní sọ pé báyìí ló wà. Ṣùgbọ́n ní Yorùbá yìí náà, ó láwọn fún kí wọ́n ràn ọ́ náà lọ́wọ́. Irú ìrànlọ́wọ́ wo? Sọ̀rọ̀.
Ó ní kọ́ ràn òun lọ́wọ́, kọ́ mú òun lọ
Ìrànlọ́wọ́ wo ló fẹ́ fún agbára sílé? Ìrànlọ́wọ́ orúkọ.
Wave pọ̀ nínú fídíò yẹn, ariwo tí bá ní kì í ṣe máa but nǹkan ìrànlọ́wọ́ tára, nítorí èmi ti gbọ́ fídíò yẹn, nǹkan tárábìnrin yẹn sọ ní pé kọ́ ràn òun lọ́wọ́ láti lè tẹ̀lé òun, pé kọ́ pé láti lè mú òun lọlé. Ẹ̀yin náà ẹ wò, nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa, tí ò ṣe kí wọ́n wá gbé wa tọ́ nílẹ̀ Yorùbá, ilẹ̀ táwọn tí wọ́n bí àwọn bàbá ńlá bàbá wa sí, ní ilẹ̀ àwọn bàbá ńlá bàbá wa, kọ́ máa fi wá ṣe irú nǹkan báyìí, kẹ́yìn bàbá wa dẹ̀ kí ẹ̀dẹ̀ dákẹ́, kó wá jẹ́ àwọn tí wọ́n tún jẹ wá yá yìí, àwọn ọlẹ́ tí wọ́n mú lọ́mọ ìyá. Ẹ káre o, ẹ káre, ẹ kúṣẹ́ dáadáa, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́. Ó ti wà ní drum yẹn for more than 2 weeks nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ wò, ẹ jẹ́ ká tètè wẹ́ ká àti ẹ̀ lè gbà yín mọ̀ràn mọ́, torí a tún máa gbà yín mọ̀ràn sí i, ọmọ ẹ tún máa pè òkè pé ṣe ló ń bu yín. Ẹ múra sí o, ẹ̀yin nu ọlọ́run.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video.